Aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Yorùbá fi sọ́wé rẹ̀, Olúwa.
Ọba ògo.
Yorùbá fi sọ́wé rẹ̀, Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó ká mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyánfẹ́ mi kó má lọ́wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògbò rẹ̀ nínú ayé mi. Àjọ ayọ̀ bàbá bá fún ọ, ọba ògo.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ti fẹ́ fún akọ́ lórí, Olúwa yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Lórí ohun gbogbo.
Kábíyèsí.
Gbangba gbangba jọ̀rẹ̀ bọ́lá. Kábíyèsí kábíyèsí tó dá ayé fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyèsí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọba, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọba, Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọba, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọba, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe bí màá ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe tí tóbi mi, lẹ́sìn dá mi sí o bàbá, lẹ́sìn dá mi sí o bàbá.
Kì í ṣe mi màá ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe tí tóbi mi, ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò ní ilẹ̀. Títí ayé ni ó máa yọ̀ Jésù. Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò lẹ́ni rẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ Jésù. Olúwa, Olúwa dára.
Thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba ọba, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba ọba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, Bàbá mímọ́, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàjọba ọba, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàjọba ọba.
Ara rẹ̀ rèé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ayérayé tó fọba jẹ, tó ń rọba lóyè. Mo dúpẹ́ torí pé ìwọ gba gbogbo ògo lórí ayé mi. O ò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ lórí ayé mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Nítorí pé òní lọ́jọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn. Báyìí a tún jáde wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ báyìí ni. Ọlọ́run ò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ̀ lórí ayé rẹ, lórí ayé mi. Ọlọ́run ò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ìyìn rẹ̀ lórí ayé rẹ, lórí ayé mi. Eléyìí ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ẹ jẹ́ ká dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó gbàgbára lọ́wọ́ àwọn alágbára, tó sọ àwọn tí wọ́n ń pera wọn lọ́lọ́run di ohun àtẹ̀pá àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ pé o ṣé. Ìwọ Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, ìwọ tó ń fi ọba jẹ, ìwọ tó ń rọba lóyè, ìwọ tó ń sọ àwọn tí wọn kì í ṣe tí wọ́n pera wọn lágbára, tó ń sọ wọ́n di ẹni àtẹ̀pá àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Ìwọ tó ń sọ gbogbo àwọn tí wọ́n pera wọn lọ́lọ́run tí wọn kì í ṣe, tó ń sọ wọ́n di ohun àtẹ̀pá àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ tí kì í pín ọ̀pọ̀ ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ìjẹ́ pé ìwọ kò gbà fẹ́nikẹ́ni, ẹni yòówù kó wù kó jẹ́, àtàgbára kágbára yòówù kó wù kó jẹ́, àì láti pín nínú ògo rẹ lórí ayé mi, àì lórí iṣẹ́ mi, lórí ìrìnàjò mi, lórí iṣẹ́ àṣọ ọjọ́ mi, lórí àwọn lórí gbogbo ṣíṣe tèmi pátá. Bẹ́ẹ̀ ni o ò gbà fẹ́nikẹ́ni láti lè pín nínú ìyìn rẹ pẹ̀lú. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run ayérayé. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run atóbi jù. Ìwọ tó gba gbogbo ògo àti ìyìn pátápátá, àìní gbogbo ọ̀nà lórí ayé mi, lórí gbogbo ṣíṣe tèmi pátápátá. Ìwọ Ọlọ́run tó gbà fẹ́nikẹ́ni, ẹni yòówù kó wù kó jẹ́, àní agbára kágbára yòówù kó jẹ́, láti lè pín nínú ògo rẹ lórí ayé mi, láti lè pín nínú rẹ lórí ayé mi. Nítorí pé ìwọ lọba tó yẹ láti mọ kan sára sí, láti mọ ìṣúra, láti mọ ìgbéga. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀, ìwọ lọba tó dá mi láre. Èyí tún ní ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn tá a padà láti wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Agbára rẹ ni, títóbi rẹ ni, wàláyé rẹ ni, kì í ṣe ohunkóhun kan, kì í ṣe ẹnìkan, kì í ṣe mímọ̀ ṣe pẹ̀lú, ó yóò sì pé oore ọ̀fẹ́ àtàánú ni. Olúwa ọmọ ṣe o, Olúwa, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo lérò pé ẹ dúpẹ́ jù báyìí lọ ni, nítorí pé kí ni Ọlọ́run sọ pé òun mú wa lọ síbi ìsinmi, ó sì mú ẹnìkọ̀ọ̀kan wá síbi ìsinmi, ibi tí ó dára, ibi tí ayé ẹnìkọ̀ọ̀kan ti máa ṣe rere. Ṣùgbọ́n mo kíyèsí wípé kí ni ẹ tún fi ìtara yin Ọlọ́run. Ó ṣe pàtàkì láti máa mọ rírì oore Ọlọ́run. So fún ìdí èyí, mo tún tẹnumọ́ fún yín, ẹ palẹ̀mọ́, ẹ múra sí láti tún ọpẹ́ yẹn dú nígbà tá a bá ṣe tán. Nígbà tá a bá tún ọpẹ́ yẹn dú, ẹ yá ká tán palẹ̀mọ́ fún ọ̀sẹ̀ tí ń bọ̀, nítorí pé ọ̀sẹ̀ tí ń bọ̀ láwọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Ẹ lọ wá àwọn orin tuntun tó dùn gbọ́, tó dùn gbọ́ láti yin Ọlọ́run lógo, èyí tí yóò mú kí orí Ọlọ́run kó wú láti ti bẹ̀rẹ̀ ohun àrà tuntun mìíràn, láti ṣe ohun àrà tuntun mìíràn tó tún lógo jùlọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní oṣù tí à ń wọ̀ lọ. Pàápàá jùlọ láti tún gba ohun àti ìmísí ọ̀tun láti lè ṣe rere àti láti lè mọ lékè sí lójoojúmọ́. So ẹ palẹ̀mọ́, ẹ lọ wá àwọn orin tó dùn tó sì lágbára sílẹ̀. Ní orúkọ Jésù yóò dára fún wa. À ń lọ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, à ń lọ ka Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run. A sì wà nínú orí 3 yẹn, ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 9, mo bẹ̀rẹ̀ sí ní kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà náà.
Ó sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà náà.
Ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ fún un.
Ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ.
Nígbà tí Bóásì sì jẹ tí ó sì mu tán,
Nígbà tí Bóásì sì jẹ ó sì mu tán,
tí inú rẹ̀ sì dùn,
tí inú rẹ̀ sì dùn,
ó lọ dùbúlẹ̀ ní ìkángun ìkójọ ọkà.
Ó lọ dùbúlẹ̀ ní ìkángun ìkójọ ọkà.
Òun sì wà jẹ́jẹ́.
Òun sì wà jẹ́jẹ́.
Ó sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀.
Ó sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀.
Ó sì dùbúlẹ̀.
Ó sì dùbúlẹ̀.
Ó sì ṣe láàrin ọ̀gànjọ́ òru.
Ó sì ṣe láàrin ọ̀gànjọ́ òru.
Ẹ̀rù bà ọkùnrin náà.
Ẹ̀rù bà ọkùnrin náà.
Ó sì yí ara rẹ̀ padà.
Ó sì yí ara rẹ̀ padà.
Sì kíyèsí, ọmọbìnrin kan dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀.
Sì kíyèsí, Ọmọbìnrin kan dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀.
Ó sì wí pé, "Ìwọ ta ni?"
Ó sì wí pé, Ìwọ ta ni?
Òun sì dáhùn wípé, "Èmi Ruth, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ ni."
Òun sì dáhùn. Èmi Ruth, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ ni.
Nítorí náà etí aṣọ rẹ̀ bo ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀.
Nítorí náà etí aṣọ rẹ̀ bo ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀.
Nítorí ìwọ ni ìbátan tí ó súnmọ́ wa.
Nítorí ìwọ ni ìbátan tí ó súnmọ́ wa.
Amen.
Amen.
Tó bá ti fara ti ògiri kan gba létí. Nítorí pé kí ni? Ìwọ ni ìbátan tí ó ṣe kí ni o, tó súnmọ́ wa. Lánàá a ti sọ fún wa nípa ìgbésẹ̀ Ruth. A rí i pé ó gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ ṣe kí ni ó sọ fún un. Kò yọ́lẹ̀, kò sì fi kún ohun gbogbo tí ìyá ọkọ rẹ̀ sọ fún un. So èyí wá sọ fún èmi àti ẹ̀yin wípé kí ni Ọlọ́run fẹ́ kó jẹ́ wípé gbogbo nǹkan tóun bá pa láṣẹ fún wa kí ká ṣe, oní ká ṣe kí ni o, ká mọ̀ ṣe. Tá a bá ti ń ṣe wọn, á rí wípé ohun gbogbo yóò mọ rọrùn fún wa nígbà gbogbo, á sì mọ bá ìyanu àti ojúrere Ọlọ́run pàdé nígbà gbogbo lọ́jọ́ gbogbo, níbikíbi yòówù kóhùn tí a bá dé. Kì yóò ṣe ohunkóhun kan tí ó jẹ́ ìnira fún wa láti ṣe. Bẹ́ẹ̀ ni kì yóò ṣe ohunkóhun kan èyí tí yóò ní pàtàgbára àti lè borí wa, láti lè dá wa dúró àbí láti lè dá wa dùbúlẹ̀. Amen.
Amen.
Lónìí, àwọn tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ yòókù. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn ẹsẹ̀ wọ̀nyí wọ́n sopọ̀ mọ́ra wọn, gbogbo náà lákò papọ̀ mọ́ra wọn tí láti ẹsẹ̀ ìkẹsàn-án náà, sorry, wait, ẹsẹ̀ ìkeje dé ìkẹsàn-án yẹn, a rí wípé ní báyìí a rí ìgboyà láti ẹsẹ̀ kẹfà dé ìkẹsàn-án, a rí ìgboyà àti ìfọkànbalẹ̀ Ruth. Ìgboyà àti ìfọkànbalẹ̀ ta ni o? Ruth. Kí ló fa ìgboyà Ruth? Kí ló fa ìfọkànbalẹ̀ Ruth? Ìgboyà Ruth àti ìfọkànbalẹ̀ Ruth ó wá láti ibi jíjẹ́ olótìtọ́ àti olódodo sí gbogbo ìpinnu tí ó ṣe pẹ̀lú ìyá ọkọ rẹ̀, wípé ibi tí wọ́n bá wọ̀ sí lèmi ó wọ̀ sí, ibi tí wọ́n bá dó sí lèmi ó dó sí, Ọlọ́run rẹ ní ó máa jẹ́ Ọlọ́run mi, àwọn ènìyàn rẹ ní ó máa jẹ́ àwọn ènìyàn mi, ibi tí wọ́n bá kú sí ibẹ̀ lèmi ó sì kíni lèmi ó kú sí. Àìpé Ruth ó tẹ̀lé gbogbo àwọn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bó ṣe pinnu rẹ̀. Òmíràn tó tún dàbí rẹ̀, á rí pé Ruth nígbà tí wọ́n dé ilẹ̀ bẹ́ẹ̀ sí pé Bethlehem ti Judah, òun àti ìyá ọkọ rẹ̀ tí ò sí kankan mọ́, ó tún jẹ́ olótìtọ́ àti olódodo nípa sísọ fún ìyá ọkọ rẹ̀ wípé ẹ jẹ́ kí n lọ láti lọ wò ó, nígbà yìí pé àkókò kórè la wà, àṣà ni wà báyìí, ká mọ̀ sí kí ni, ká mọ̀ wojú ara wa, ó àlè yanu sátẹ́gùn ká yó àìkẹ̀kẹ́ náà la jẹ. Nígbà tí ó ti sòwò láti fi rà, àwọn tí wọ́n máa ń kórè, nígbà yìí pé òfin ti wà wípé kí ni, àwọn tí wọ́n bá wà nínú tí wọ́n bá ń kórè, wọn ò gbọ́dọ̀ kó gbogbo nǹkan tí ń bẹ ní oko wọn. Ẹ jẹ́ kí n tọ̀ wọ́n lọ, èyíkéyìí tí wọ́n bá rí oore ọ̀fẹ́ àti àánú lójú rẹ̀, màá kórè lọ, màá nínú àwọn àsákù ìkórè wọn, màá mú nínú rẹ̀ láti wá sí ilé, èyí tí ó fún wa láǹfààní láti lè jẹ àti láti lè mu ìdílé. Amen. Èyí tí ó fún wa láǹfààní láti lè jẹ àti láti lè kíni àti láti lè mu. Èyí tó jẹ́ pé àfìní wà ní elébi àbí láti lè wà ní ipò ẹni tí yóò mọ wojú àwọn ẹlòmíràn nígbà tí wọ́n bá jẹ àbí láti lọ mọ tọrọ lọ́wọ́ àwọn mìíràn. Ní pé ká lọ sínú oko láti lọ mọ kó àkókò ìkórè, ó sàn ju wípé ká mọ tọrọ oúnjẹ káàkiri lọ. Ó sì lọ, ó bá oore ọ̀fẹ́ àtàánú pàdé níbẹ̀ lóòótọ́ àti lódodo. Bẹ́ẹ̀ ni ó rójú rere lóòótọ́ àti lódodo. Nígbà tó rójú rere lóòótọ́ àti lódodo yìí, àǹfààní bẹ fún Ruth láti yí ìpinnu rẹ̀ padà. Àǹfààní bẹ fún Ruth láti mú ọ̀nà míì pọ̀n, nítorí pé kí ni, ìgbádùn tó rí àti oore ọ̀fẹ́ àtàánú tó rí, ìyá ọkọ rẹ̀ ò mọ̀ sí. So ara sì rọ̀ níbẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí, Ruth ò ṣe kí ni, kò gbàgbé ìyá ọkọ rẹ̀, ó tún jẹ́ olóòtítọ́ síbẹ̀, ó tún padà wá sílé láti wá sọ fún ìyá ọkọ rẹ̀ pé, ah, oore ọ̀fẹ́ àtàánú tí mo bá pàdé ni o, ojú rere àti àánú tí mo bá pàdé ni o, Ọlọ́run rẹ̀ dára lọ́pọ̀lọpọ̀. So gbogbo ohun tó ti sọnù, tó ti dòkú nínú ayé wa, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí dá padà, ó sì bẹ̀rẹ̀ sí jí dìde. So a rí i pé nípa ṣíṣe eléyìí, ó jẹ́ kí Ruth lè sọ fún un wípé ibi tó lọ yẹn, ẹni tó orí ọ̀fẹ́ àtòjú lọ́dọ̀ rẹ̀, ó ò sí náà o. Ọlọ́run ló mú ọmọ náà, nítorí pé kí ni, ẹni tó súnmọ́ wa ni, ìbátan wa ni, ìyẹn báwọn. Ruth tún ti torí ẹ̀kọ́ sọ wípé òun ọ̀nà ọmọ tẹ̀lé gàùgàù, nítorí láti mọ̀ wò wípé tèmi bàbá ọkọ òun ni. No, ó tún gbé ìgbà rẹ̀ bó tó àti bó ti yẹ. Ẹ jẹ́ ká wò bí Bóásì náà ti tọ́jú rẹ̀ tó, bí Bóásì náà ti kẹ́ tó, kò kọjá àyè rẹ̀. Ó ń ṣe gbogbo gẹ́gẹ́ bó ti yẹ kó ṣe nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo, nínú ìrẹ̀lẹ̀. Ó ń fọwọ́ síbi tó gbé òye pé ó wà níbi tó yẹ kó wà, ó sì ṣe gbogbo ju bí àwọn èèyàn ṣe lérò wípé yẹ kó ṣe lọ. Òun lọ láti lọ máa sa àwọn àkókò ìkórè ni, ṣùgbọ́n dípò kó dúró láti máa sa àwọn àkókò ìkórè kan, ó tún bá wọn ṣiṣẹ́ láti pé wọ́n bẹ̀ ní iṣẹ́, láti pé wọ́n ní àdéhùn papọ̀ wípé wọ́n máa sanwó iṣẹ́ fún un àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, títí tó fi di àkókò tí Naomi náà wá wò wípé, oh, ọmọbìnrin mi, ò ṣètò àkókò tó fún láti ní ìsinmi. Èmi àti ẹ gẹ́gẹ́ bọ́lá sọ fún wa wípé àkókò tó fún mi, àkókò tó fún, àkókò tó fẹ́ nìkankan wa láti ní ìsinmi lórí gbogbo tí ń ṣe wàhálà tá à ń là kọjá. A rí i pé èyí ló fún Ruth náǹfààní láti lè gbóhùn láti ọ̀dọ̀ Naomi wípé gbégbèsè báyìí, gbégbèsè báyìí, gbégbèsè báyìí, lọ síbi báyìí, Ó sì rí nǹkan tí yóò ti bẹ̀ jáde. Ntọ́ bá tún kàn ọgbọ̀n láti bẹ̀ wá. Ruth náà sì ṣe kíni, ó ní ọlọ, ó sì ṣe gbogbo kan wọ̀nyí gẹ́gẹ́ bí ìyá ọkọ rẹ̀ ṣe fún un pẹ̀lú ìgboyà, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ̀yìn pé kò bẹ̀rù kíni tí ó ti bẹ̀ jáde, nítorí pé kíni, ó gba Ọlọ́run Naomi gbọ́, ó sì gba Naomi náà gbọ́ wípé kò lè ti òun sí ibi tí ọ̀dà. Nítorí tó wá ṣe ìgboyà rẹ̀ pátápátá, òun náà ni wípé kíni, òun gangan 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 fúnra ara rẹ̀ kò bá ilẹ̀ jẹ́ láti ilẹ̀ wá. Amen. Kò ṣe kíni, kò bá ilẹ̀ jẹ́ láti ilẹ̀ wá. Yẹn ni pé òun gangan fúnra ara rẹ̀, òun gbé ìgbé ayé ọmọlúàbí, ó sì rí gẹ́gẹ́ bí ọmọlúàbí, ó sì gbogbo pẹ̀lú ọmọlúàbí láti ilẹ̀ wá. So ó ti wọ wípé gẹ́gẹ́ bí wáyé pé àpòlọ́ ní kóun ó ṣe, so tọ́rọ̀ bá yíwọ́, tó bá fẹ́ di wàhálà, òun lè tọ́ka sí ẹni tọ́rọ̀ òun. So kò sí kan tí ó lè ṣe kíni, tí ó lè mọ ìjà òun láyà. Àti pé òun tẹ̀tún gbọ́ Ọlọ́run Naomi gbọ́, nítorí bá fi tí Naomi ká lóun ó ṣe, ó dán pé kò sí ewu bẹ́ẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. So tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, irú ìgboyà wo líléyìn tó wà lọ bá ẹni ẹlẹ́ni tí ò sí ní àjọsọ yín tẹ́lẹ̀ láti lọ mọ̀ sùn lábẹ́ etí aṣọ rẹ̀ níbi tó sùn sí, wàhálà ni ó bá ṣẹlẹ̀ láàrin yẹn. Eléyìí tún wò á tún rí wípé kí ni ìtọ́ tún ṣe ìgboyà àti ìfọ̀kànbalẹ̀ Naomi láti lè gbé ìgbésẹ̀ láti lè ṣe gẹ́gẹ́ bí ohun tí ìyá ọkọ rẹ̀ sọ fún un, láti rí wípé kí ni kò ti torí wípé kí ni kò sí ìrètí fún mọ́ lọ́dọ̀ Naomi láti ní ọkọ mìíràn, kó wá jẹni tí ọmọ rìnrìn kùnrin láti mọ bá àwọn ọkùnrin míì rìn, láti mọ bá àwọn ẹlòmíì kẹgbẹ́kẹgbẹ́ pọ̀, kò kẹgbẹ́kẹgbẹ́, kò sì rìnrìn kùnrin, kò sì ṣekúṣe, ó para rẹ̀ mọ́, ó sì dúró nínú ohun tí ṣe ìfẹ́ ti Ọlọ́run àti àṣẹ ti Ọlọ́run. Ó dúró lórí ẹsẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ti pè obìnrin rere. So òun ti gbà wípé bí Naomi bá ṣe wà bẹ́ẹ̀ lòun náà ṣe wà. Yẹn pé kí ni, tí Naomi bá fún un lọ́kọ déédéé, tí Naomi bá sì fóun náà lọ́kọ náà déédéé. Ní tó ṣe kókó ni wípé kí ni, àníṣe èyí tí Naomi bá fẹ́ lòun náà ṣe kí ni o, lòun náà fẹ́, lòun ó sì máa ṣe. Amen. Èmi àti ẹ, ṣe ìtọ́lọ́run fẹ́ làwa náà fẹ́. Ó fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ nínú gbogbo tó bá ṣe. Ó fẹ́ ní ìgboyà nínú gbogbo tó bá ṣe. O gbọ́dọ̀ mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́. Èyí tọ́lọ́run bá fẹ́ lọ gbọ́dọ̀ mọ fẹ́. Ìyẹn nìkan kọ́. O gbọ́dọ̀ mọ ní bẹ́ẹ̀ tí pé ẹ̀mí ìṣọ̀kan, ìrẹ́pọ̀, ìgboyà nínú gbogbo tó bá ṣe. Ẹ̀mí ìṣọ̀kan, ìrẹ́pọ̀ àti òtítọ́ àti ìrẹ̀lẹ̀ nínú gbogbo tó bá ṣe. Ẹ ò gbọ́dọ̀ jẹ́ni tí ń ba ilẹ̀ jẹ́ lónìí. Lánàá, kí ni àwọn nǹkan tó ṣe lánàá? Àwọn ìgbésẹ̀ tó gbé lánàá, àwọn ìrìn tí o rìn lánàá ni ó sọ fún ọ bó ló ṣe ní ìgboyà ní ọjọ́ tuntun ní, àti bó lọkàn ló ṣe balẹ̀ lọ́jọ́ tòní àti ní ọ̀la pẹ̀lú. Abálájọ tó sọ wípé kí ni, tí Bíbélì sọ pé kí ni, ẹ sọ fún ẹni tí ń ṣe ibi, tí ń ṣe ìkà, wípé kò sí ẹnì kankan, ṣùgbọ́n ta ní ṣe o, ara rẹ̀ ní ṣe ní jàmbá. Nítorí pé òun wò wípé òun ṣàwọn èèyàn ní jàmbá. No, àwọn tí ń ṣe ìjàmbá fún yẹn, àwọn yẹn wọ́n ti kọ́lẹ̀ wípé ẹni yìí bó ṣe rí nìyí, tó bá dọ̀la gbogbo wọn ó ṣe kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí yẹra fún un, wọn ò ní náfààní àti lè súnmọ́. Tó bá ti wọn pé wò ó ní wàhálà kan níbọ̀ yẹn. So kò ní ráyè láti lè wà lọ́dọ̀ wọn mọ́. Kò wá sírú ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀. Àgàgà ẹ jẹ́ kí n mú níbi eléyìí kó lè bá yé wa dáadáa. Ẹni tó fẹ́ràn kó máa parọ́, ẹni tó fẹ́ràn kó máa jalè, ẹni tó fẹ́ràn kó máa ṣèbàjẹ́ ọmọ ẹnì kejì, ẹni tó fẹ́ràn kó jẹ́ pé kí ni, tó fẹ́ràn ìjà, ẹni tó fẹ́ràn kó máa ṣe àwọn nǹkan jákujàku, kó máa da ilé orí lérú, kó máa da ọ̀nà lọ́nà rú. Ẹni tó jẹ́ pé kìkì dá pé kọ́kàn máa ṣalátakò àwọn ẹlòmíràn níbi tí wọ́n ti gbé fún láti mọ̀ yìí pé kí wọ́n máa rí ìrànlọ́wọ́ àti oore gbà nígbà táwọn èèyàn bá pinnu wípé àwọn fẹ́ sí, nítorí pé àwọn kan wà tí àwọn kan bá sọ pé a fẹ́ sí lágbájá lóore, àwọn ni wọ́n mọ̀ lọ sí ìbàjẹ́ òtọ̀hún láti takò wípé kí wọ́n sì ṣe lóore. So ẹni tó ń ṣerú nǹkan báwọn, òun rò wípé òun ṣègbé ni, kò ṣègbé, ó ṣe pamọ́ ni. Sórí àkókò ń bọ̀, gbogbo àwọn tí ó ṣe èyí òwú kò wù kọjá tó ṣe sí, ó rí wípé yóò padà lé ọba. Àwọn yóò mọ̀ sọ pé ẹ òun náà nu kò tán bí. Ẹ kì í mú ẹni tí mọ́ ń parọ́, á rí pé ẹni tí mọ́ ń parọ́ tí gbogbo yẹn ti mọ̀ pé ó ní irọ́ ni. Tó bá dọ̀la, tó bá sọ̀rọ̀, wọ́n sọ wípé kí ni, irọ́ ni gbogbo tí ń pa, gbogbo tí ń sọ. Bó ti wù kọ́ yẹn kó jẹ́ tó òtítọ́ tó, ó tún mú àwọn ẹ̀rí tó dájú wá ní tí wọ́n sọ ní pé kí ni o, irọ́ ni ń pa.
Gbogbo tí ń sọ pátápátá, wọ́n sọ pé kí ni o, irọ́ ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń jalè tí gbogbo rẹ̀ sì ti mọ̀ pé olè ni. Ìjọ́ tí nǹkan bá sọnù, ó ń tàn kò sí ilé o. Bóyá ó ti tó oṣù 2 tó ti lọ sí ìrìn àjò. Ìrìn àjò tó sì lọ kìí ṣe ìrìn àjò ẹ̀yìnkùlé, ìrìn àjò tó jìn lẹ́gbẹ́ sọ bàálù ni, kìí ṣe pé ibi tí yẹn lè wọkọ̀ lọ. Nǹkan wá sọnù, ẹni tó ti tán láyìn bí oṣù 2, nǹkan wá sọnù ní àárọ̀ yìí. Wọ́n sọ pé, "Ẹ má wá jìnnà, lágbájá ló mú." Àwọn èèyàn sọ pé ó ti tó bí oṣù 2 tó ti travel, kò sí náà. Ẹ má dánwò, òun ni. Kí ló fà á tó fi jẹ́ pé wọ́n fi fojú sóun lára wípé òun ni? Nítorí pé wọ́n ti mọ̀ pé òun náà ni mọ́ jalè. Ẹni tí mọ́ takò àwọn ènìyàn nígbà tí wọ́n bá fẹ́ràn lọ pé kí wọ́n má sì ràn ọmọ ẹnì kejì lọ́wọ́, á rí wípé kí ni, tí ẹnìkan bá ṣèṣì gbọ́ wípé wọ́n fẹ́ ràn òun lọ́wọ́, tó bá rí wípé ẹni tó fẹ́ ràn lọ́wọ́ yẹn kò tó wá padà ràn òun lọ́wọ́ mọ́, ohun tí àkọ́kọ́ sọ ni wípé kí ni, lágbájá báyìí lọ́nà pa àwọn jẹ́ pé kí wọ́n má ràn òun lọ́wọ́, nítorí pé kí ni, iṣẹ́ rẹ̀ ni. Ẹni tó sì sọ wípé òun ní ó jẹ́ kí wọ́n ràn òun lọ́wọ́ yìí, ó ṣeé ṣe bóyá ẹni yẹn gangan kò mọ̀ wípé ẹnìkan bẹ tó fẹ́ ràn lọ́wọ́, débi pé yóò lọ pa òun tọ̀. Ṣùgbọ́n dáa pé iṣẹ́ rẹ̀ ni pé kó wọ́n mọ̀ ṣèbàjẹ́ àwọn mìíràn láti pé káwọn èèyàn mọ̀ sí ràn wọ́n lọ́wọ́. Ẹni yẹn yóò wá sọ wípé lágbájá ló ti lọ bà òun jẹ́, nítorí pé kò ṣiṣẹ́ méjì tí ń ṣe ju wípé kí ni, kó wọ́n sáà ti mọ̀ ṣàtakò àwọn ènìyàn wípé kí wọ́n mọ̀ sí ràn àwọn èèyàn lọ́wọ́. Amen. So àìkú tó bá ti rí bá wọn, nígbà tó bá dọjọ́ wájú, ẹni yẹn tí wọ́n ti mọ̀ ní ènìyàn bí òun gangan fúnra rẹ̀, àwọn tó ti bàjẹ́ nígbà tó bá lọ, tó bá ní ìrànlọ́wọ́ wọn, kò ní ní ìgboyà láti lọ, kò sì ní ìfọ̀kànbalẹ̀ láti lọ. Tó bá tiẹ̀ wà ní ìgboyà láti lọ, á rí i pé ọkàn rẹ̀ kò ní balẹ̀, nítorí pé yóò mọ̀ wò wípé kí ni, ṣé lóòótọ́ ẹni yìí yóò sì ṣe ohun tóun fẹ́ fún un? Ṣé ìṣe pé kí ni, oúnjẹ tóun lọ fẹ́ jẹ lọ́dọ̀ rẹ̀, ṣé kò ní fi nǹkan sínú oúnjẹ fún un, torí pé kí ni, òun ti ṣe ìbàjẹ́ rẹ̀ láìmọye ìgbà. Amen. Nítorí pé òun náà yóò mọ̀ wò wípé àti gbogbo iṣẹ́ ibi tóun ti ṣe sí lágbájá, kí lágbájá tó wá sọ wípé tóun tó wá lọ bá alálejò nílé tó wá fẹ́ fóun lóúnjẹ, ṣé ìṣe pé wọ́n fẹ́ yóò fi nǹkan sọ yẹ pé ọkàn rẹ̀ gan kò ní balẹ̀ láti sọ pé kóun ó jẹ oúnjẹ yẹn. Ká mọ̀ sọ pé ó wá bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀, kò ní ní fọkànbalẹ̀. Èyí ti ṣẹlẹ̀ níbì kan lórílẹ̀‐èdè Côte d'Ivoire náà ló ti gbé ṣẹlẹ̀ nínú àwọn yunifásitì nígbà ayé àwọn tí wọ́n ń bẹ lóróyè nígbà kan. Ṣe pé àwọn ọmọ sùkúù yẹn, àwọn ọmọ yunifásitì yẹn, wọ́n mú ọmọ kan, èmi ò sí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ìtàn tí wọ́n sọ ni mo sì rí pé ìtàn yẹn òtítọ́ ni. Wọ́n kóra wọn jọ, wọ́n ní kó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ búburú. Èyí tí náà wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ búburú pé àwọn òbí òun sanwó pé kó wọ́n wá kàwé ni, wọ́n sọ pé kó wọ́n wá fa wàhálà ní sùkúù. Nítorí pé ó ti kọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ búburú yẹn, wọ́n sì kóra wọn jọ bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n sì lù mọ́nu yàrá débi wípé Ọlọ́run nìkan ló ní kò ní kú. Tó bá dúró dáadáa, Ọlọ́run nìkan ló ní kò ní ṣe kíni o, kò ní kú. Amen. Lẹ́yìn ìgbà tí ọdún bíi mélòó kọjá, ó ṣàkàwé rẹ̀ tán. Ẹ̀yin mọ́, ẹ̀yin tẹ́ lọ sukùl ẹ̀ lè dáhùn sáàrin bí òótọ́ ni bí irọ́ ni. Wọ́n ní àwọn tí wọ́n bá ti kàwé tán ní yunifásitì, ìwé kan bẹ tí ẹ pé wọ́n máa ń sáyẹ̀nsì. Wọ́n ní bí yunifásitì ṣe pọ̀ tó lórílẹ̀ Côte d'Ivoire, ẹnìkan ṣoṣo náà ni mọ́ sáyẹ̀nsì. Ẹni tí ó sì mọ́ sáyẹ̀nsì òun, tó bá tó àkókò àti sáyẹ̀nsì, kó tó sáyẹ̀nsì, ẹni tí ó ní ìwé yẹn, ìwé ẹ̀rí yẹn gangan, ó gbọ́dọ̀ wà ní orí ìjókòó. Ó ní àwọn ìbéèrè tí ó béèrè lọ́wọ́ rẹ̀, kó rí pé yóò sáyẹ̀nsì. Ẹni tí wọ́n ń lù nínú yàrá tó pé sọ pé òun ò ṣẹgbẹ́ búburú, òun ni wọ́n, òun lọ, nígbà tó parí ìwé rẹ̀ tán, òun ló lọ bọ́ sí ipò yẹn, òun ni wọ́n gbé sí ipò yẹn. Lára àwọn tí wọ́n wá lù yẹn, àwọn náà wá níwèé tí wọ́n ti kà tán nígbà tí wọ́n ṣe tán ní sùkúù tí wọ́n níwèé. Ìwé yẹn wá lọ sọ́dọ̀ rẹ̀. Bí ìwé yẹn ṣe, bí wọ́n ṣe kó gbogbo ìwé lọ sọ́dọ̀ rẹ̀, tóun yẹ àwọn ìwé wò, bó ṣe rókọ rẹ̀ báyìí, ó bá yọ ìwé yẹn, ó fi sẹ́gbẹ̀ẹ́ kan pé, "Ah, ọ̀rẹ́ òun lélẹ́yìí." Ìpè tọ́rẹ́ òun bá ti dé o, òun ò lọ́rọ̀ púpọ̀ tóun fẹ́ bi léèrè, kó wọ́n kàn sáyẹ̀nsì nítorí pé ó ti mọ̀ pé ọ̀rẹ́ òun ni. So ọ̀rẹ́ wa lọ rí ẹ̀gbọ́n rẹ̀ pé kó dákun kó bóun ṣe kí ìwé òun kó tètè jáde kóun fi lè wáṣẹ́ lọ, torí pé láì jẹ́ pé ó bá tọwọ́ bọ̀ owó yẹn kò ṣeé ṣe fóun láti fi wáṣẹ́. Ọ̀rẹ́ bá ní, ẹ̀gbọ́n rẹ̀ bá sọ fún mi pé ìwé eléyìí tó ń sọ yìí, ìwọ gangan fúnra rẹ̀ lọ yọjú sí ọ̀gá tí mọ́ sáyẹ̀nsì, láì jẹ́ pé ìwọ gangan bá yọjú sí, ẹnikẹ́ni ò lè bọ́ yọjú síbẹ̀ láti dáhùn sáwọn ìbéèrè rẹ̀, àfi kó jẹ́ pé ìwọ gangan. Wọ́n bá jọ lọ. Nígbà tí wọ́n ṣílẹ̀kùn, ẹ̀gbọ́n wọlé. Nígbà tí àbúrò wọlé báyìí, bó ṣe gbójú òkè báyìí, ẹni tí wọ́n lù mọ́nu yàrá lórí fà ló tó fò jáde, ló gbálẹ̀kùn gbáwò, ló tilẹ̀kùn ló sá lọ. Kí ni ń ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n bá jáde, awé ọ̀ wọlé ni kò lè wọlé.
Wọlé, ṣé o fẹ́ gbàwé rẹ̀ mọ́? Lọ́lọ́run fẹ́ gbà wọlé. Ó ní ẹ máa sọ pé kọ́ ìgbọ̀n sá ló bóun gbàwé wá kó nǹkan ọmọ bóun ni ó sì ṣe tí ìwé òfin jáde. Ẹ̀gbọ́n lélẹ̀ kò lè ṣe ṣe o. Ibi tá a dé yìí, ìwọ àfi kí ìwọ gangan kọ́ wà ní orí ìjókòó. Kí ló fà? Nítorí iṣẹ́ ibi tó ti ṣe kọjá. Ẹni tó ń wá ń tutù ẹ̀ sá fún ó tọ̀ wọn òdò wípé òun fẹ́ gbẹ̀san, òun ti gbàgbé gbogbo lẹ́yìn ó ti kọjá, wípé tẹ́bá lòun ti dán òun láre, òun ti wà nípò tó yẹ kó wọn wà, òun ò kú mọ́. Ṣùgbọ́n èyí tí nísìnyí tó ṣiṣẹ́ ibi pẹ̀lú àwọn yòókù rẹ̀, òun lẹ̀rù bá. Ẹ̀gbọ́n sáfi tipa wọ́ wọlé o. Nígbà tẹ́gbọ́n wọ́ tẹ́gbọ́n mú wọlé tipa, ọgbọ̀n wọlé títí dórí ìjókòó ni. Nígbà tó dórí ìjókòó, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé kíni ó dorí rẹ̀ kodò báyìí títí tí wọ́n fi sọ gbogbo tí wọ́n sọ tán. Ọ̀rẹ́ rẹ̀ gan ò tiẹ̀ bí léèrè kankan. Ó ní wàá kí ló dé sọ̀rọ̀ àsàmọ́ ọjọ́ tí kí ni ṣé wàá sọ pé àmọ́ra mọ́ ni. So ó sì tọ́ bọ̀ nígbà tó ti rán bóun náà ṣe lọ, ti rí pé ìtò ṣe kọjá lọ rán títí fi ṣe gbogbo tí ń ṣe yẹn. Bó ṣe tọwọ́ bọ̀wé nìyẹn, ó ṣàṣàyè fún un, ó sì fún ní ìwé rẹ̀, ó ní kó máa lọ. Kò bí léèrè àwọn kan tó yẹ kó bí léèrè. Ẹ̀rí ọkàn wa bẹ̀rẹ̀ sí dà láàmú, kò ní ìgboyà, kò ní ìfọ̀kànbalẹ̀ láti lọ kojú rẹ̀. Ẹ̀nà ẹ̀wọ̀n kan, èmi àti ẹ lónìí, kí ni tá à ń ṣe lọ́jọ́ tuntun ni? Tó bá dọ̀la, kí ni èso tí ó sọ fún wa, tí yóò fún ẹ̀mí àti ẹ ní ìgboyà, tí yóò fún ẹ ní ìgboyà láti lè béèrè fún ẹ̀tọ́ rẹ, láti lè gba ẹ̀tọ́ rẹ, láti lè wọnú ògo rẹ, láti lè fi ìfọ̀kànbalẹ̀ jókòó níbi ìsinmi rẹ? Ṣé yóò fún mi ní àǹfààní láti lè fi ìfọ̀kànbalẹ̀ jókòó níbi ìsinmi mi àti láti lè mọ gbẹ̀, láti mọ béèrè fún ẹ̀tọ́ mi? So kí èyí kó má bàa jẹ́ ìpín, kó má bàa jẹ́ ìpín mi. Ìdí tó jẹ́ pé èmi àti ẹ ní gbogbo ojú ayé wa, ohun gbogbo tá a bá ṣe, a gbọ́dọ̀ mọ ṣe lọ́nà tó gbà wu Ọlọ́run. A gbọ́dọ̀ mọ ṣe lọ́nà tó gbà fi ògo fún Ọlọ́run. A gbọ́dọ̀ mọ ṣe nínú ìfẹ́, nínú rẹ̀, nínú ìtẹríba. A gbọ́dọ̀ mọ gbígbèsè tó dára ní gbogbo ọ̀nà. Nítorí pé èmi àti ẹ lónìí, Ọlọ́run ti mú wa wá ibi ìsinmi ayọ̀ wa. Ó kù ká mọ ṣe rere ló kù. Ṣùgbọ́n kí ni àwọn nǹkan tó ti ṣe kọjá? Àwọn wo ló ti ṣe nǹkan tí ò dá sí kọjá? Gbọ́ mi, tètè mọ bó ló ṣe ṣàtúnṣe àti bó ló ṣe wojú rere Ọlọ́run kó lè bá ṣe rere ní ipò ìsinmi tọ́lọ̀ mọ́ wa yìí. Ọ̀sẹ̀ mìíràn là ń wọ̀ lọ yìí o, oṣù tuntun mìíràn là ń wọ̀ lọ. Tètè ṣàtúnṣe ọ̀nà rẹ kó lè bá rí ìyanu Ọlọ́run, kó lè bá ṣe rere nínú ìsinmi ayọ̀ tọ́lọ̀ mọ́ wọ̀. Káyé rẹ kó lè mọ̀ fọ́hun ògo ju bí ìwọ gangan ṣe lérò lọ. Kí gbogbo ayé lè mọ̀ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run dá ọ togotogo. Nítorí pé Ọlọ́run ṣetán láti mú kí ògo rẹ̀ buyọ̀. Ọlọ́run ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ agbára nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ohun tó kù ọ̀kù ni wípé kí ni? Ṣé ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ó sì ní ìgboyà gẹ́gẹ́ bí Ruth ṣe ní ìgboyà. Ó ní ìfọ̀kànbalẹ̀ gẹ́gẹ́ bí Ruth ṣe ní ìfọ̀kànbalẹ̀ láti lè mọ gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tó yẹ ní àwọn àkókò tọ̀tọ̀ láwọn àkókò tó yẹ. Tó bá ti jẹ́ni tó balẹ̀ jẹ́ láti ilẹ̀ wá, ó rí i pé ìfọ̀kànbalẹ̀ àti ìgboyà yóò wà fún un láti mọ gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tó yẹ àti láti mọ ṣe gbogbo tọ̀tọ̀ àti àkókò tó yẹ ní àwọn àsìkò tó pè fún àti ní àwọn àsìkò tó yẹ. Amen. Amen. Wádìí ara rẹ. Kí ni àwọn nǹkan tí mò ń ṣe tí ò dáa? Kò tí jù, o lè ṣàtúnṣe nísinsìnyí. Ọlọ́run ṣetán láti wẹ̀ ọ́ mọ́, láti sọ ayé rẹ di ọ̀tun, láti pa gbogbo àṣìṣe àtijọ́ rẹ́, láti mú kí ìgbà tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ, láti mú káyọ̀ ọmọ fojú tuntun wò ọ́, kó má fojú àtàtijọ́ wò ọ́ mọ́. A ti kọjá àkókò wa, ṣùgbọ́n ibi tá ti gbé dánu dúró náà nìyí, tá fi bọ́ sínú àwọn ẹsẹ̀ tó kàn ní ọ̀sẹ̀ tí ń bọ̀, nítorí pé ọ̀la Sunday, àìnáfààní àti péjú níbi láti wà báyìí. Amen. Ronúpìwàdà láti sin bẹ̀rẹ̀ ṣàtúnṣe ọ̀nà rẹ láti àkókò yìí lọ, kó lè bá bẹ̀rẹ̀ sí ṣe rere nínú ìsinmi ayọ̀ tí Ọlọ́run ṣe kíni tó mú ọ wọ̀. Ọlọ́run ti mú èmi àti ẹ wọnú ìsinmi, ó ti mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú ìsinmi ayọ̀ wa, kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Ohun tó kù kálukú kù ní wípé kíni kó bẹ̀rẹ̀ sí ṣe rere báyìí. Kò sì sí tàbí ṣùgbọ́n kankan. Ṣe láti àkókò yìí lọ, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí fẹ́ ìgbẹ́ni kọ̀ọ̀kan wa láti ṣe rere. Mo sọ ní gbogbo ìgbà, ẹ wo ṣọ́ọ̀bù tí mo wà lónìí. Agbára mi kọ́, àwọn èèyàn mọ̀ bí mi lè pè sí mo bẹ́ nìyẹn tán ní ìbá tán. Ṣùgbọ́n nítorí àwọn nǹkan tí mo ti ṣe kọjá tí mi ò kà kún, òun lẹni ẹ kà kún ló jẹ́ kí ṣọ́ọ̀bù yẹn bọ́ sí mi lọ́wọ́. Ó ti kú, ṣùgbọ́n pẹ̀lú bó ṣe kú yẹn, ó fohùn lẹ̀ wípé mo gbọ́dọ̀ gbé ṣọ́ọ̀bù fẹ́ni kankan bí kò ṣe pé èmi. Ṣọ́ọ̀bù tó yẹ kí wọ́n gbowó iyebíye lọ́wọ́ mi, wọ́n á sọ fún mi pé iye tó bá wù mí ni kí n kó láti fi gba ṣọ́ọ̀bù. Ọlọ́run ló ṣiṣẹ́ yẹn, ènìyàn kọ́. Ọlọ́run ṣiṣẹ́ yẹn torí pé èmi gẹ́gẹ́ ní àkókò tẹ́ni ẹ ń bẹ láyé, Èmi ṣèwọ̀n bàtà agbára mi ká nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó tàn ó ṣe nǹkan búburú tó yẹ pé jẹ́ pé ní èmi kò ṣe sọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èmi kò sí kan tó kàn mí tèmi ní pé kémi ó ṣe tó bá jẹ mọ́ ti tèmi yòókù ó kù sọ́wọ́ Ọlọ́run. Láì mọ̀ wípé kí ni gbogbo tí mo ṣe ẹnìyẹn kọlẹ̀, èmi ò mọ̀ pé ẹnìyẹn kíyèsí sí kọlẹ̀, kí wàá sòun nìkan, àwọn tí wọ́n tún súnmọ́ pẹ̀lú. So mo nígbàgbọ́ pé létí yọ ohun tá à ń sọ nípa ìgboyà Ruth àti ìfọkànbalẹ̀ Ruth láti lọ gbégbèsè gẹ́gẹ́ bí Naomi ti sọ fún un. So wọn náà lè ní ìgboyà bíi ti Ruth, o lè ní ìfọkànbalẹ̀ bíi Ruth láti mọ gbégbèsè tọ̀tọ̀ àti gbèsè tó yẹ bó bá ṣe wọ̀. Bí ó bá balẹ̀ jẹ́ lónìí, tó bá ti bàjẹ́ lánàá, àǹfààní sì ní láti ṣàtúnṣe, nítorí pé Ọlọ́run ṣetán láti ṣe àtúnṣe láti gbà ọ́ lọ. So bó ní tọ́ ló ṣe àṣẹ kí ni yóò ṣe dára lókù, mọ́ padà sínú ìbí rẹ mọ́. Bá a ṣe ń ṣe lé, ó sì dára fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi agbára rẹ láyé mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ lórí ayé mi, fún ọ̀rọ̀ iyebíye tó tún fi ró mi ní agbára láti lè pọ̀ ní ìgboyà àti ìfọkànbalẹ̀ láti lè ṣe rere nínú ìrìnàjò mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fi ọpẹ́ ìyìn àtògo forúkọ rẹ. Mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, láti lè pọ̀ ní agbára, láti lè pọ̀ ní ìgboyà, láti lè pọ̀ ní ìfọ̀kànbalẹ̀, àní láti lè mọ ṣe gbogbo, àní láti lè mọ ṣe rere, àní gbogbo ìrìn àjò mi pátápátá. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Mo máa lóore o bàbá, èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tí o tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ tí o tó fi mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, àní láti lè pọ̀ ní agbára àti ìgboyà, láti lè pọ̀ ní ìfọ̀kànbalẹ̀ sẹ́, láti lè mọ gbégbèsè tọ́ka àti gbèsè, láti lè mọ ṣe rere, àní nínú ìsinmi àti òmùmọ̀ láti mọ ṣe rere ní gbogbo ìrìn àjò ayé mi. Olúwa o ṣé, alágbára o ṣé, ológo jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, èyí fún ọ̀rọ̀ rẹ tí ń ṣọ̀rọ̀ iyebíye ni, èyí tí ìwọ fi ró mi ní agbára láti lè mọ pọ̀ ní ìfọ̀kànbalẹ̀, láti lè mọ pọ̀ ní ìgboyà, láti lè mọ gbé ìgbésẹ̀ tó kàn, àti láti lè mọ ṣe àwọn ohun tí ó bá kàn láti ṣe láì mú ìnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o, fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún fi kọ́ mi, àní fún òun rẹ tí wọ́n tún mú mi gbọ́ ní ìdájí yìí, àní láti fi sọ mi dálágbára nínú rẹ, láti mọ pọ̀ ní ìgboyà, láti mọ pọ̀ ní ìfọ̀kànbalẹ̀ ní ojoojúmọ́ ní ọ̀tun ṣe, àní láti lè mọ gbé ìgbésẹ̀ tó kàn, àní láì mú ìnira kan dání, láti lè mọ ṣe ohunkóhun tó kàn fún mi láti ṣe láì mú ìnira kan dání, àní láti mọ wà níbi gbogbo pẹ̀lú ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ nígbà gbogbo. Olúwa, mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èmi àní èmi mọ́ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan mọ̀ ṣe ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A tún lọ dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o fún ọ̀rọ̀ rẹ iyebíye àti ohùn rẹ tó tayọ tó ga jùlọ, tí ń ṣe ohùn ayọ̀, èyí tí o ti fi mú mi gbọ́ ní òwúrọ̀ yìí láti mú mi wọ ibi ìsinmi mi lọ, èyí tó jẹ́ pé láì mú ìnira kankan dání, màá bẹ̀rẹ̀ sí ní ṣe rere láì sí ìdíwọ́ kankan. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fún mi gbọ́ ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ èyí tí o tún mú mi gbọ́ ní òwúrọ̀ nídàájí iṣẹ́, àní láti wọ, láti fira, láti mọ wọ ibi ìsinmi mi lọ, àní láti mọ ṣe rere, àní láti mọ tayọ, láti mọ làlùyọ níbi ìsinmi ayọ̀ tí wọ́n lọ́n ti mú mi wọ̀. Olúwa, ògo ni fún orúkọ rẹ Bàbá. Ayérayé, mo ní ògo ni fún orúkọ rẹ, nítorí pé ìwọ mú mi gbọ́ ohùn rẹ, ìwọ mú mi gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, ìwọ ti bá mi sọ̀rọ̀ o, àní láti pọ̀ ní pàtàgbára, àní láti mọ ṣe rere láì mú ẹ̀kẹ́ra ní níbi ìsinmi ayọ̀ tí wọ́n lọ́run mú mi wọ̀ lọ. Olúwa o ṣé, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, àìmọye o ṣé, mímọ́ mímọ́ jùlọ ya gbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní kò tún nira fún mi mọ́, àní láti mọ ṣe rere níbi ìsinmi ayọ̀ tí wọ́n lọ́run ti mú mi wọ̀ yẹ, àní níbi ìsinmi ayọ̀ tí wọ́n lọ́run ti wá fún mi yẹ. Olúwa, ògo ní forúkọ rẹ, ayé ògo ní forúkọ rẹ, ẹ̀mú ẹ̀gbọ́n káàkiri. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Ìdáríjì ni mo béèrè fún. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ṣe kí ni o, tó tayọ, tó ga jùlọ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ tó lè gbé tó lójú wọn ni, bàbá, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá sẹ́, ní orúkọ Jésù Kristi. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́ nínú rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Tí gbogbo agbára ni tó fi rẹ bá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, gbogbo ohunkóhun tá a kọ sílẹ̀ nípa mi níbi ní àdára ní búburú, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ fi pa gbogbo ẹ̀ rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní kíní o, ní Káfárì, fi pa gbogbo ẹ̀ rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú gbogbo ẹnikẹ́ni gbogbo pátápátá yòówù kó kọjá àti níbi gbogbo yòówù kó kí ni jẹ́ ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, kí ni àwọn ohun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára yìí yóò kó wù kó jẹ, èmi ò fẹ́ mọ̀ ọ́n, ta lọ́kọ̀ yín ọkàn mi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi pa gbogbo ẹ̀ rẹ́. Ọlọ́run ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ohun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, fi pa wọ́n rẹ́. Àní pípa wọ́n rẹ́ pátá nípa oore ọ̀fẹ́ tó yà fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún o. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ayérayé o, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì sẹ́ ni mo béèrè fún nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ o. Bàbá, yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ayérayé Ọlọ́run alágbára jùlọ, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àìníwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àìní mi ò jẹ́ fẹ́ máa ń ṣe. Ẹ̀jẹ̀ Jésù rẹ̀ fi dá mi láre ní gbogbo ọ̀nà, àìní gbogbo yòówù kó wù kí ní adé níwájú ẹni yòówù kó wù kó jẹ́. Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre tí gbogbo agbára tó fi lọ́wọ́ gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi ní fi òní ba ọjọ́ ọ̀la mi jẹ́. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí tí mo fi jẹ́ agbára nínú rẹ̀, tí mo fi ní mọ̀ fi òní ba ọjọ́ ọ̀la mi jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi ò fi ní fi ọjọ́ òní ba ọjọ́ ọ̀la mi jẹ́. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá. Ó yá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi ò fi ní fi ọjọ́ òní ba ọjọ́ ọ̀la mi jẹ́. Èyí tí ìgbà ayé mi ò fi ní ba ọjọ́ ọ̀la mi, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo bá gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ṣé ẹ mọ̀ pé Ruth, ìtọ́ ṣe ìgboyà àti ìfọkànbalẹ̀ rẹ̀ láti lọ gbé ìgbésẹ̀ tó gbé yìí, òun ni wípé kí ni ìgbé ayé rẹ̀ tó ti gbé kọjá kò bà ọjọ́ yẹn jẹ́. Táyé pé bá ti gbé ìgbé ayé jákujàku ṣáájú ni, a rí i pé kò lè ní ìgboyà àti ìtara láti lè ṣe èyí tí akọ rẹ̀ pa láṣẹ fún. So èmi àti ẹ, a ní ìdí agbára Ọlọ́run àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti lè gbé ìgbé ayé èyí tí kò ní mú kí ọjọ́ ọ̀la wa kó wà nínú ewu. Lónìí, mo mọ́ sọ ní gbogbo ìgbà, mo mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo mọ́ ìyìn lè ṣe kí mọ́dún ọpẹ́ mi ọmọ pọ̀ sí lójoojúmọ́ níwájú Ọlọ́run. Nítorí pé tí ó bá sí Ọlọ́run ni, lónìí bí mò ń ṣe ń tẹ̀lé gàùgàù, tí mò ń tẹ̀lé bó ṣe wù mí, ìbá tí náfààní àti lè tẹ̀lé gàùgàù. Bí mò ń ṣe náfààní àti lè bọ̀ sọ̀rọ̀ bó ṣe wù mí, ìbá tí náfààní àti mọ̀ sọ̀rọ̀ bó ṣe wù mí, torí pé kí ni, àwọn kan bẹ tí ó yẹ pé kí ni, Mo ń wà jẹ́ pé ìlẹ́tọ̀ àti sọ̀rọ̀ níwájú wọn, ṣùgbọ́n fáǹfààní wípé kí ni Ọlọ́run bò mí láṣìírí, ó sì ràn mí lọ́wọ́, ó dúró tì mí, kò fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan nípa tí gbogbo èèyàn pa mí tì láti lè dúró lórí ẹsẹ̀ mi, láti lè mọ ṣe ohun gbogbo bó ti tọ́ àti bó ṣe yẹ nípa ìfẹ́ rẹ̀. Bó jẹ́ pé àwọn ibìkan bẹ tí mo lágídí pẹ̀lú Ọlọ́run tó ní kí n ṣe kan tí mo ní í ṣe, ṣùgbọ́n ó ràn mí lọ́wọ́ láti lè mọ gbé ìgbé ayé tó ṣe kí ni tó ṣe mú yẹn gan. Ìyìn pé èèyàn búburú ni mo máa sọ ní gbogbo gbà, ṣùgbọ́n Ọlọ́run mi láti mọ gbé àwọn ìgbésẹ̀ tó jẹ́ wípé kí ni yóò mọ fún mi lẹ́rọ̀ lónìí lónìí lónìí. Tí mo bá lẹ́nu ọ̀rọ̀, kì í ṣe nǹkan méjì, kì í ṣe pé torí pé mo dájú ẹnìkan lọ, ṣùgbọ́n torí pé Ọlọ́run fi oore ọ̀fẹ́ rẹ̀ gbà mí láti lè mọ̀ wọn ara mi, láti lè mọ ṣe gbogbo lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. So láì tí ẹ bá sí agbára Ọlọ́run ni, tí ó bá sí ìrànlọ́wọ́ Ọlọ́run ni, tí ó bá sí Jésù Kristi ni, kò lè ṣeé ṣe. So mò ń sọ ní ti pé mo fẹ́ kó fi tara gbàdúrà yẹn. So à ń lọ nígbà kejì, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ gbé ìgbé ayé tó ṣe mú yangàn, èyí tó yẹ pé ọjọ́ ọ̀la mi ò fi ní wà nínú ewu, ọjọ́ ọ̀la mi ò fi ní wà nínú ẹ̀rù àti ìbànújẹ́ àti ìnira. Bàbá, gbé wọ̀ mí òjijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́, èyí tí mo fi mọ gbé ìgbé ayé tó ṣe mú yangàn, tó ṣe fakọyọ àníwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo, èyí tí ọjọ́ ọ̀la mi ò fi ní wà nínú ewu, èyí tí ọjọ́ ọ̀la mi ò fi ní wà nínú ẹ̀rù, èyí tí ọjọ́ ọ̀la mi ò fi ní wà nínú ìnira. Bàbá, yakùn fúnlẹ̀ mi àtàgbára rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí òjijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí, èyí tí ìgbà ayé mi ọjọ́ tuntun ní àyìn yóò fi lè mọ jẹ́ ìgbà ayé tó ṣe mú yangàn, tó ṣe fògo fún Ọlọ́run alààyè àti fún ènìyàn gbogbo, àyìn tí ọjọ́ ọ̀la mi ò fi ní wà nínú ewu, tí ọjọ́ ọ̀la mi ò fi ní ní ẹ̀rù nínú àbí ìbànújẹ́ nínú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo à ń lọ nígbà kẹta, fi ìtara gbàdúrà yìí, nítorí pé kí ni ìgbé ayé rẹ òní ni ó sọ bó ní ọjọ́ ọ̀la rẹ ó ṣe lógo, bó ló ṣe ní fọkànbalẹ̀ sí, bó ló ṣe lẹ́nu ọ̀rọ̀ sí, bó láyé ó ṣe gbọ́ sí, tó jẹ́ pé kò ní jẹ́ pé bóyá nítorí tó ní àbí nítorí tí ń bẹ lọ́wọ́ rẹ làwọn yóò fi mọ fẹ́ràn rẹ. Ṣùgbọ́n àti nítorí tó ní, àwọn yóò tẹ̀lé fẹ́ràn nítorí tó ní gan, ṣùgbọ́n wọ́n mọ fẹ́ràn rẹ nítorí òwò gan, nítorí pé wọ́n rí ògo àti ọlá àti ìwọ Ọlọ́run nínú ayé rẹ. Káwọn méjèèjì sókè, fi ìtara gbàdúrà yìí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé èyí tí ọjọ́ ọ̀la mi ò fi ní di ọjọ́ ẹkún, èyí tí ọjọ́ ọ̀la mi ò fi ní di ọjọ́ pé kí n mọ gọ káàkiri, èyí tí ọjọ́ ọ̀la mi ò fi ní di ọjọ́ pé kí ni tí mo fi ìbẹ̀rù bójó rìn àbí ṣe ohunkóhun kan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ tí ẹnikẹ́ni, nítorí pé gbọ́ mi, tó bá kún fún agbára àti ẹ̀mí mímọ́, kò rọrùn láti gbé ìgbé ayé èyí tí òun kọ ọjọ́ ọ̀la rẹ kọ́mọ́ ní ẹ̀rù. Mo ń ṣàkàwé lórí ara mi nígbà tí mo fi ń lu àti mo sọ pé gbogbo èèyàn dà mí nù, tí ìlẹ́nì kankan tí mo ń dá yìí, tí mo ń dá yìí. Ó ní àwọn yẹ̀yẹ́ táwọn èèyàn fi mí ṣe. Tí ó bá sí oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run ni, yẹ̀yẹ́ àti ẹ̀gàn táwọn èèyàn gàn mí, ẹbí bẹ́ńbẹ́, ará bẹ́ńbẹ́, ọ̀rọ̀ oríṣiríṣi ní ọ̀rọ̀ tí ọ̀dà ni wọ́n sọ sí mi. Kò tí ì sí èbú tí mo tí ì bú mi tán, kò sókọ tí mo tí ì fún mi tán ní ọkọ̀ búburú. Tí ó bá sí títí Ọlọ́run ni, kò dá mi lójú pé mo lè faradà. Ìtẹ̀lé faradà ni kò lè ṣeéṣe. Àwọn kan bẹ tí wọn ò rí èyí tó tó èyí tí mo rí, wọ́n yarí, wọ́n lọ tó wọ́n ti torí ẹ̀ wọ́n lọ sògùn owó, wọ́n ti torí ẹ̀ wọ́n kú lójú ọ̀nà, wọ́n lọ wá àwọn lọ wá wọ́n lọ wọ́ gbọ́dá sí i. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, mo di etí mi, mo di ojú mi sí gbogbo yẹ̀yẹ́ àti ẹ̀gàn táwọn èèyàn kàn mí. Kò sí ọ̀rọ̀ táwọn èèyàn sọ fi sàn. Wọ́n ti pè mí ní ọ̀dẹ̀, ọ̀gọ̀, dìndìnrìn, kọ̀gbọ́n, múgùn. Kò sí ọkọ̀ tí mo tí ì sọ mí tán, kò sí èbú tí mo tí ì bú mi tán, kò sí ìyànjẹ tí mo tí ì yàn mí jẹ tán. Ṣùgbọ́n mo ní mo gbàgbọ́ nínú Ọlọ́run wípé ìjọkọjọkan gbogbo nǹkan wọ̀nyí yóò di ẹ̀rí. Lónìí kọ́, ó di ẹ̀rí. Agbára Ọlọ́run ni. Ohun kan tí mo máa ń béèrè lójoojúmọ́ nígbà náà, òun náà ni mo sọ kékeré ní òbèrè Ọlọ́run, agbára àti lè dúró nínú ìfẹ́ rẹ̀, agbára àti má lè sọnù kò níwájú rẹ̀, agbára àti lè borí gbogbo nǹkan wọ̀nyí, Olúwa gbé wọ̀ mí. So tí mo bá sọ wípé gbà, ó yé mi tó pé ara àwọn àgbà tèmi náà gbà àwọn lẹ́yìn àdúrà ilé ìyá agbára yẹn, ọpẹ́ àti ìyìn lọ́fà tẹ́ fi rí pé ọpẹ́ àti ìyìn fi máa ń pọ̀ nínú ọ̀rọ̀ mi. Àwọn nǹkan méjì tó ràn mí lọ́wọ́ láti lè ibi tí mo dé ni ọpẹ́ àti ìyìn àti bíbèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. So tí màá bá sọ pé kẹ́ béèrè fún agbára Ọlọ́run, ọmọ tí mo sọ Nítorí pé ara nǹkan tó rẹ̀ mí náà lọ́wọ́ láti lè borí gbogbo ìlàkọjá tèmi náà nìyí. So káwọn méjì sókè alọ nígbà kẹta. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò so ohunkóhun kan èyí tí ó lè mú mi ṣiṣẹ́ láti lè fi ọjọ́ òní bọ ọjọ́ ọ̀la mi jẹ́, Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tí kò yóò so ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan èyí tí yóò mú kí n fi ọjọ́ òní bọ ọjọ́ ọ̀la mi jẹ́ sẹ́, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí kì yóò so ohunkóhun àbí ẹnikẹ́ni kan àyìn tí ó lè mú kí n fi ọjọ́ òní bọ ọjọ́ ọ̀la mi jẹ́ sẹ́, àyìn láti ṣe wàwù níwájú rẹ̀, àyìn láti sọnù kúrò níwájú rẹ̀, Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi já aṣẹ́gun tó dá aṣẹ́gun, tó ju aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti ọ̀tá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀, tí mo fi jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun àti alágbára tó jẹ́ alágbára nínú rẹ̀, àì láti mọ borí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo àti gbogbo tí ń ṣọ̀tá àtàwọn ìka ẹ̀yà mi ní gbogbo àti gbogbo agbára wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́yìn. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyẹ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A sáré gba àwọn àdúrà yìí torí pé a ti lo àkókò tí lọ púpọ̀ jù nínú àwọn àkókò tó yẹ ká lò nínú àwọn ẹ̀kọ́, ó sì ṣe pàtàkì fún wa. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, gẹ́gẹ́ bí ìlànà àtìtọ́ni rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi wọ́n ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ àti ìlànà àti tọ́ni àti gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi mọ gbé ìgbé ayé àìlọ́nà tó gbà wọ Ọlọ́run rẹ, èyí tí gbogbo gbèsè mi, gbogbo ìdáwọ́lé, gbogbo àní gbogbo ohun tí wọ́n máa ṣe yóò mọ̀ jẹ́ nínú àṣà àti nínú ìfẹ́ rẹ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe wù Ọlọ́run aláyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ lé bá, èyí tí èmi ò fi lè mọ gbà padà, èyí tí èmi ò fi lè mọ ṣe rere nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ní gbogbo ọjọ́ ayé mi, tẹ́nikẹ́ni ò sì ní sí láti lè yọ mí lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè máa lé bá, èyí tí èmi fi lè máa gbà padà, èyí tí èmi sì máa ṣe rere àìní gbogbo rẹ̀ àti lọ́nà gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìtí mi sì máa ta, àìtí mi lè dáàbò fún, èyí tí kì yóò ṣe ẹnikẹ́ni tí ó lè di mi lọ́wọ́ àbí ní mi lára àbí dé mi lọ́nà àbí gbogbo tì mọ́. Olúwa, ó yá kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bẹ̀rẹ̀ agbówó mi lójijì. Iná ẹ̀mí àti agbára mo bẹ̀rẹ̀ agbówó mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Agbóyin ilé wa ládé gidi gan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè, alọ nígbà keje. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó láyé sọ̀kù tó bẹ̀ débi wípé kí ni gbogbo ògo yọ̀mọ̀ jẹ́ tirẹ̀, àti nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà wọ́n tún mọ nígbà tí yorùbá ológo nínú kóòrè mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi lè mọ kóòrè.
Ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ìrìnàjò mi, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ìrìnàjò pátá, èyí tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní ògo yìí ó sì mọ jẹ́ tirẹ̀ ju bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ìtẹ́ pé nínú àìpàṣẹ ìkórè mi ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní wọ́n tún mọ jẹ́ nígbà náà tún ní ìdí láti yorùkọ lógo ẹ̀dá ló tún mọ jàǹfààní rẹ̀ àìjẹ́ kò sì mọ jẹ́ tirẹ̀ pátá. Bàbá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀. Èyí náà máa tàgbára rẹ̀ ọ̀yá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ tó bá wòran tiẹ̀ kù sọ́wọ́ rẹ̀, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí kí ni o, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ látàkókò yìí lọ. Àní mo wọnú ṣe rere mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́ pẹ̀lú àṣẹ tagbára Ọlọ́run alààyè, ire ayé mi gbogbo yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ire ayé mi gbogbo yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo wọnú ṣe rere mi lọ. Àní torí pé ilẹ̀ ọjọ́ òní mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ o, àní ire ayé mi gbogbo yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní bẹ̀rẹ̀ sí di lílò fún mi sẹ́, àní bẹ̀rẹ̀ sí ṣe rere láì mú ní àkàrà àti ìdààmú àti kòrò kan dání, àní bẹ̀rẹ̀ sí ṣe rere ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè rere, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi, ògo mi bẹ ní àwọ̀ yín, mo gbà padà, mo gba ògo mi àti ire mi àti ìpín mi padà. Ọ̀yá tẹ̀lé tẹ̀lé ẹ dá padà. Ọjọ́ tó ti wà lọ́dọ̀ yín ọkàn mi, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní wípé àwọn àkókò tó ti lò lọ́dọ̀ yín yẹn, gbogbo èrè tó yẹ kí n ti rí yẹn ní ìlọ́pọ̀lọpọ̀, ó yá ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìbí ọjọ́ mi ṣe mọ́, mo pa ní àṣẹ ni gbogbo tí ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi àti àṣeyọrí mi, ògo mi, èmi ọ̀fẹ́ mẹ́yìn wo lọ́wọ́ àníkàwá mi wọlé akópamọ́ sí ìjẹ́ àṣẹ ni èyí, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àní mo gbà padà, ẹ̀dá gbé padà fún mi, mo gbà padà, ẹ̀dá gbé padà fún mi. Àní tẹ̀lé tẹ̀lé, àní ní ìlọ́po, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àní tẹ̀lé tẹ̀lé ní ìlọ́po, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Gbogbo àkókò tó ṣe lọ́dọ̀ rẹ̀ ọkàn mi, àní ní orúkọ Jésù Kristi, gbogbo èrè tó yẹ kí n ti rí lóore ní gbogbo àkókò lọ́dọ̀ yìí ni mo tẹ̀ mọ́ ní orúkọ Jésù, yá àìdáde dà fún padà fún tètè. Mo gbá gbogbo ìkórè àti èrè àti ogun padà fún lọ́wọ́ yìí, ọ̀yá àìlójú lílò fún mi sẹ́, ọ̀yá ẹ̀dá padà fún mi tètè tètè. Gbogbo èrè tó yẹ kí n ti láti pàtó sọ àlọ́ òun títà àkókò yẹn, àyẹ̀ dá àwọn èrè yẹn padà fún mi nínú ọ̀pọ̀ nípa gbà àti àṣọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìrọ̀jò ní ṣe mọ́ tí ọ̀sẹ̀ yìí sì lógo, ọ̀yá àní mo sọ̀rọ̀ àṣetà yìí, àṣẹ tẹ̀lé, ọ̀yá ayé mi bẹ̀rẹ̀ sí lógo tó ga jù lọ, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí lógo tó tayọ, tó tayọ, tó ga jù lọ, ìpè àtìfẹ́mi náà yá bẹ̀rẹ̀ sí lógo tó tayọ jù lọ, ohun gbogbo ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tó ga tó tayọ jù lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́, èyí tí ó sì jẹ́ ọ̀sẹ̀ ológo tó ga jùlọ, ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ ògo tó ga jùlọ, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní tayọ. Àní ògo ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ níbi tó ga jùlọ, ògo iṣẹ́ ìránṣẹ́ mi bẹ̀rẹ̀ sí fọ̀ níbi tó ga jùlọ, ògo iṣẹ́ ìránṣẹ́ mi bẹ̀rẹ̀ sí fọ̀ níbi tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Àní ògo ayé mi ó yá bẹ̀rẹ̀ sí fọ̀ ògo tó ga jùlọ, àní bẹ̀rẹ̀ sí fọ̀ ògo tó tayọ jùlọ. Àní iṣẹ́ ìránṣẹ́ mi sóyè bẹ̀rẹ̀ sí fọ̀ ògo tó tayọ jùlọ láti àkókò yìí lọ. Àní ògo ayé bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga sẹ́, ògo ayé bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga tó ga jùlọ ní orúkọ Jésù. Mo pàṣẹ mi ọ̀dà lápá o. Àní bí ọjọ́ mi ṣe mọ̀, ògo ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ ohun tó ga jùlọ, àní bẹ̀rẹ̀ sí tàn ẹ̀ ní ìtàn tó ga jùlọ, àní bẹ̀rẹ̀ sí farahàn ní ìfarahàn tó ga jùlọ, ètò ológo tí ò lẹ́gbẹ́ tó di wọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ṣé òṣèṣe ọjọ́ pẹ̀lú àní gbogbo sì di ní ògo ayé gbogbo yà bẹ̀rẹ̀ sí fọ̀ níbi tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá, àṣẹ lélẹ̀ yóò ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí àìfìtọ̀ mi àbí tí ìfìtọ̀ mi tẹ́fọ̀ pàdé ara wa, ọ̀yà látàkókò yìí lọ, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, àní láti ibi mímọ́ láti Síónì wá, láti sọ mí di ògo ńlá àti ogun ńlá àti omi òkè ìṣòro ìwádìí mi láti mọ gbogbo rẹ̀ mi sí láti mọ mi ṣàṣírí ayọ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣe, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fìtọ̀ mi àbí tí fìtọ̀ yín lọ, àyè tá fi pàdé ara wa, àyè tí àyè gbogbo iṣẹ́ ayé fi ṣiṣẹ́ ayọ̀ mi fún mi, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní mo padà ṣe ní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, ẹ̀yin ọ̀tá ohun rere, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tójú tẹ́ tí inú yín dùn sí ire, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, ó yá kí ire kó jìnnà sí yín, àtomi àti ẹ̀jẹ̀ àti gbogbo tí ń bẹ lára yín, ó yá kó gbàbọ̀dé bí sí fún yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí run dànù àti ẹ̀jẹ̀ tí gbogbo agbára yín pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, ẹ̀yin tó ohun rere, gbogbo ẹ̀yin tí inú yín kì í dùn sí nǹkan tó dára, mo ní orúkọ Jésù, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àti gbogbo agbára yín, ó yá bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fìdí múlẹ̀, ẹgbẹ́ bí inú rẹ̀ ṣe dùn sí ẹ, bẹ́ẹ̀ ni kí ire kó jìnnà sí ẹ. Àní láti àkókò lọ, àti omi àti ẹ̀jẹ̀ àti egungun àti gbogbo tí ń bẹ ní àgọ́ ara yín, ó yá kó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ òdì sí ayé yín, àní kó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ òdì sí ayé yín, àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Ikú lé yín kúrò láyé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù rẹ̀ ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àṣepé ayọ̀ ìgbàlà tí wọ́n tún ṣe ní ayé mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, fún gbogbo rẹ̀ àti wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tuntun ní ìjẹ́ pé ìwọ sì tún tẹ̀síwájú láti mọ̀ gba gbogbo ògo, gba ọpẹ́ àti ìlẹ́yìn rẹ̀. Olúwa, wá tún mọ̀ gba ògo ju bó ṣe ń gba ògo lọ, wá tún mọ̀ jẹ́ ìdàgbà bó ṣe jẹ́ ìdàgbà, wá tún mọ̀ kọ́, wá tún mọ̀ tọ́ bó ṣe ń kọ́ wa lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ọwọ́ Ọlọ́run aláṣepé àrímọ̀yẹ̀hùn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé rere ayọ̀ mìíràn tí wọ́n tún ṣe àì nínú ayé mi nínú ìrìnàjò ṣe, pàápàá jùlọ lọ́jọ́ tuntun ni, fún gbogbo àwọn èdè tí wọ́n já, fún gbogbo àwọn ògo tí wọ́n ṣe, fún ibi ìsinmi ayọ̀ tó mú ẹnì kọ̀ọ̀kan wa wọ̀ lọ, àyè tó mú ẹnì kọ̀ọ̀kan wa lọ jókòó sí, tó mú ẹnì kọ̀ọ̀kan wa dé nípa agbára àti àṣẹ rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa àánú ẹ̀ tó ga jù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ìrìnàjò ṣe yìí. A sọ wípé o ṣé bàbá, àní mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Ìdí mo sì tẹnu mọ́ wípé àní wàá tó mọ yin arúgbó bó ṣe yin arúgbó, wàá tó mọ gbogbo bó ṣe gba gbogbo lọ, àní tún tàtí wàá tó mọ jẹ́ ìràgbá bó ṣe jẹ́ ìràgbá síwájú àti síwájú sí iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ ìmísí rẹ̀ tó gbà láyé rẹ̀, wàá tó mọ sọ̀rọ̀ àdìgbò sọ̀kalẹ̀ láti mọ jáde, láti mọ túnde, láti mọ ohun gbogbo tí sọgbà ayé wa nù, láti mọ kọ́ wa, láti mọ bọ̀, láti mọ fọ̀rọ̀ yé wa bó ṣe rí wa, láti mọ mú àgbìnlẹ̀ fún rere, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ ti àní àtàwátàwà níbí àti gbogbo àti mọ ń gbọ́ wa àti mọ ń wò wá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àti Ọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àti Ọlọ́run mi tó ga jùlọ o, fún mi ní ìrànwọ́ rẹ, ọba ayérayé, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, àwímọ̀yẹ̀hùn o. Bàbá mi àti Ọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, àtìlẹ́yìn tòótọ́, kí lérò ká gbogbo ayé, Ọlọ́run ìyanu, lọ́lá orúkọ rẹ, ẹ̀mí àwọn wòlíì. Bàbá mi àti Ọlọ́run mi, bàbá tó mọyì ọmọ òfun mi nírànwọ́ rẹ, tí kì í dojú tọmọ, kí lérò ká gbogbo ayé, àtìlẹ́yìn tòótọ́, lọ́lá orúkọ rẹ. Ayé rẹ bàbá, adá gbogbo ògo yẹn rà padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn títí la ó mọ yìn ọ́ fún àṣepé iṣẹ́ ìgbàlà tí wọ́n ṣe inú ayé nìkọ̀ọ̀kan wa nínú ìrìnàjò ṣe àtàwọn àtàwà nígbà tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà. Gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ìdè àtogun tí wọ́n ti jánu ayé nìkọ̀ọ̀kan wa, fún ibi ìsinmi àrùn tí wọ́n ti mú ẹnìkọ̀ọ̀kan wa wọ̀, fún ìṣerere tí wọ́n ti fa ìgbẹ́ nìkan láti mọ ṣe rere. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé rere ló kó ẹnìkọ̀ọ̀kan wa kó bá gba ọpẹ́ àti ìyìn. Nígbà táwọn ọdún ìyẹn ọjọ́ 7, ọjọ́ 3 lọ, ọjọ́ 7 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù lọ, àní pẹ̀lú ayọ̀ àti dùn, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ rere láfi wọ̀. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ní fọkàn pé ti gba gbogbo àwọn ọjọ́ wọ̀nyí sí mímọ́ títí lámọ̀ orúkọ lógo ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀ ní gbogbo ìrìn àjò ayé wa. Ó tògótògó la ó fi máa rìn, tògótògó la fi lówó. Àní kò sí ìdíwọ́ àti ìdènà àti ìtakò kankan fún ọmọ láti ṣe rere mọ́. Àti àwa tá a wà nígbà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àní ní gbogbo ìrìn àjò ayé wa, tògótògó la fi máa rìnrìn àjò yẹn. Ìdíwọ́, ìdènà àti ìtakò kankan kò sí fún ayé wa mọ́. Gbogbo tí sogun alátakùn, gbogbo tí sogun aníradínà wa dáni lóṣù kan, gbogbo wọn di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ nìkankan wa. Oore ọ̀fẹ́ tí Bàbá mi fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 ògo falókè ọ̀run.
Àmín, àmín.